Èkìtì náà ń pè bí orí bíríìjì jẹ́ kó mọ̀ lélẹ̀ o.
Bàbá Èkìtì rèé. Bàbá Èkìtì rèé.
Bàbá Èkìtì, baálẹ̀ gbogbo Èkìtì.
No be fake. Akọgun Èkìtì rèé.
Koiki Media.
Bí èrè. Bí èrè.
Sky is here.
Ṣe ríran? Ta ló rántí bíríìjì yẹn?
Jẹ́ kó mọ̀ bridge.
Jẹ́ kó mọ̀
Jẹ́ kó mọ̀ bridge.
Ó súnmọ́ bọ̀.
Jẹ́ kó mọ̀ bridge.
No going back ni o.
Yorùbá nation is coming back.
No going back.
No going back.
Full force.
Lágbára Elédùmarè.
Full force. Òòṣà títí wá rèé. Irun.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kó dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ torí ẹdún dún bí bóò ló ti rí lọ́dọ̀ tí ẹ jẹ́ ìfàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri ayé. Ìjọ mẹ́jọ wọn ò ní máa ké kùrù sí ìránṣẹ́ sí wa nù sàárè lágbára Ọlọ́run. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jùjẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lélẹ̀ tá a sì wà lórí Facebook náà tá à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. A wà lórí Instagram, àgbẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ lọ check gbàgede mọ̀_22, ẹ rí wa ń bẹ̀. A wà lórí TikTok náà, à ń jẹ́ Mr TikTok tàbí gbàgede mọ̀_2, ẹ rí wa ń bẹ̀. Now lónìí.
Ẹ̀wọ̀n rojú ti rógbò, àlàbà wọn ló ń tẹ̀lé. Baálé ilé kú, ẹ tún fẹ́ bọ́ lọ́kùnrin pé wàláì ariwo yín dẹ̀ gbọ́.
Olóògbé Juliana Olúbùsọ́lá Akíntóyè. Wọ́n bí màmá wa ní ọjọ́ 16 oṣù keje ọdún 1936. Wọ́n jẹ́ ọmọ àgbà oyè kan ní ìlú Ondo. Orúkọ bàbá wọn ni Olóyè Josiah Fawi Sawe ti ìlú Ondo. Màmá Juliana ṣe ìgbéyàwó ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1961 pẹ̀lú Stephen Adébánjí Akíntóyè tí ìdílé Ọ̀sọ́lọ̀ àti Ewì, Adó-Èkìtì. St Matthew's Roman Catholic Church School, Òkè Pàdé, Ondo, ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wọn, tí wọ́n sì tẹ̀síwájú ní St Anne's School, Ìbàdàn. Màmá Juliana tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn ní University College, Ìbàdàn. Ìlú London ni wọ́n ti gba ìmọ̀ ìjìnlẹ̀ àkọ́kọ́ nínú ẹ̀kọ́ wọn lọ́dún 1961. Lẹ́yìn tí màmá wa parí ẹ̀kọ́ wọn ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, wọ́n ṣiṣẹ́ ní àwọn ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà. Lára àwọn ibi tí wọ́n ti ṣiṣẹ́ ní Christ Gift School, Adó-Èkìtì, olùkọ́ àti olùkọ́ àgbà, St Anne's School, Ìbàdàn, àti ilé ẹ̀kọ́ girama ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wà ní Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ àgbà, ìyẹn headmistress. Madam Juliana Olúbùsọ́lá Akíntóyè kó ipa mọ́nìgbàgbé nínú ìdàgbàsókè àwùjọ àti àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n gbà kọjá. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ìgbìmọ̀ elétò ní Ondo State University tí ó ti pa orúkọ dà sí Èkìtì State University lónìí. Ní ọdún 1959, Mama Juliana gẹ́gẹ́ bí ọ̀dọ́bìnrin jẹ́ ọ̀kan nínú àwọn tó gbégbá orókè nínú àwọn tí ilé ẹ̀kọ́ University College yàn láti lọ ṣojú wọn nínú àpérò àwọn akẹ́kọ̀ọ́ tó wáyé jákèjádò Nàìjíríà ní ìlú Enugu. Ní ọdún 1959 bákan náà, màmá wa ní obìnrin kan ṣoṣo láàrin àwọn ọ̀dọ́kùnrin tó dá ìgbìmọ̀ àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ ẹgbẹ́ Action Group sílẹ̀ ní University College, Ìbàdàn. Madam Juliana ní obìnrin kan ṣoṣo ọmọ Nàìjíríà tó lọ láti lọ ṣojú orílẹ̀-èdè rẹ̀ nínú àpérò àwọn ọ̀dọ́ adúláwọ̀ èyí tó wáyé ní orílẹ̀-èdè Switzerland ní September ọdún 1960. Ní ọdún 1960 yìí kan náà, màmá ni akẹ́kọ̀ọ́bìnrin tí University College Ìbàdàn yàn láti gbé òdòdó, ìyẹn flower, fún ọmọ ọbabìnrin Alexandra nígbà tí ó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà láti kí káàbọ̀. Màmá jẹ́ ọ̀kan lára àwọn olóyè ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ Action Group tí wọ́n dá sílẹ̀ ní ọdún 1963. Àwọn ni wọ́n kọjú ìjà sí ìjọba Fúlàní tó ń darí Nàìjíríà ní ìgbà náà nígbà tí wọ́n fẹ́ da ojú ilẹ̀ Yorùbá bolẹ̀ láàrin ọdún 1962 sí ọdún 1966. Àwọn ìgbìmọ̀ kan tó ń rí sí ètò ìdarí ní orílẹ̀-èdè Amẹ́ríkà kọ ìwé ìpè sí Màmá Julia àti ọkọ wọn Bánjí Akíntóyè láti wá ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè náà, èyí tó mú kí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́lẹ̀gbàgbé ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ilé ẹ̀kọ́ fásitì kọ̀ọ̀kan ní ọdún 1973. Màmá àti ọkọ wọn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ṣe àbẹ̀wò sí àwọn orílẹ̀-èdè wọ̀nyí ní ọdún 1976, àwọn orílẹ̀-èdè bíi Hong Kong, Philippines, Singapore àti India. Ní ọdún 1979 tí ọkọ wọn Bánjí Akíntóyè wọlé ìbò gẹ́gẹ́ bí aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, màmá fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ wọn láti lọ́ọ́ ṣe àtìlẹ́yìn fún ọkọ wọn nínú oko òṣèlú àti iṣẹ́ ìlú tí wọ́n gbà lẹ́yìn ọdún 6 tí wọ́n ti ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ àwọn òṣìṣẹ́ tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, Ilé-Ifẹ̀. Láti ọdún 2019 tí ọkọ wọn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti darapọ̀ mọ́ ìjàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá àti ìyapa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ní Màmá Julia Akíntóyè ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ìjàǹgbara àti orílẹ̀-èdè olómìnira ti Yorùbá, ìyẹn Yorùbá Nation. Ní ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí bàbá wa Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn, ohun kan tí bàbá Akíntóyè máa ń tẹnumọ́ ni wípé ìyàwó àwọn ní igi lẹ́yìn ọgbà fún àwọn nínú ìjàǹgbara yìí lẹ́yìn Ọlọ́run Olódùmarè, torí wípé màmá fẹ́ kí ìran Yorùbá gba òmìnira kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ní kíákíá, torí ìyà tó ń jẹ ìran Yorùbá ó ti pọ̀ àpọ̀jù. Nígbà tí ó kù díẹ̀ kí màmá mí èémí ìkẹyìn ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2024, pẹ̀lú wípé ohùn màmá kò jákè mọ́, wọ́n tiraka láti sọ̀rọ̀ sí etí ọkọ wọn wípé, bàbá, a kò gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn wa tẹ̀síwájú láti máa jìyà ní orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ kó ìran Yorùbá kúrò ní Nàìjíríà ní kíákíá. Ọ̀rọ̀ tí màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè sọ gbẹ̀yìn nìyí tí wọ́n sì mí èémí ìkẹyìn lẹ́yìn wákàtí 6. Ìbá ṣe wípé a kì í kú láyé, ará àgbàǹdà.
The Akintoye family of Ado Ekiti celebrate the beautiful, long, distinguished, and highly impactful life of a matriarch, mother, grandmother, and great-grandmother, Mrs. Juliana Olubusola Akintoye, born on July 16, 1936, and passed on to glory on Christmas Day, December 25, 2024, at the age of 88. Daughter of the High Chief Josiah Fawi, the Sagwe of Ondo, Married on October 1st, 1961, to Stephen Adebanji Akintoye of the Osolo and the Ewi of Ado Ekiti royal families. After a courtship, which began as undergraduates in the University College Ibadan. Devoted and beloved mother of Pauline and Ademola Akintoye, Adebukola and Felix Johnson, Abimbola and Adedayo Oguntunde, Oluwatoyin and Olushayo Ajisebutu. She is also a beloved grandmother to Joy Abiodun, Ifeloluwa Akintoye, Ayoyemika Oguntunde, Christopher Fajemisi, Ilemobayo Oguntunde, Odunayo Ajisebutu, Andrew Johnson. Mama was a loving great-grandmother to Oluwabamise Abiodun, Olugbemiga Abiodun, Oluwarotimi Abiodun. Mama attended St. Matthew's Roman Catholic School, Okepadi, Ondo, in Ondo State. St. Anne's School, Ibadan, Oyo State. University College, Ibadan, Oyo State. She bagged a BA degree in 1961 in London, United Kingdom. MA in Early Education, 1969. The late Mrs. Juliana Olubusola Akintoye was a senior tutor and vice principal, Christ Girls School, Ado-Ekiti. Senior tutor, St. Anne's School, Ibadan. And first indigenous headmistress, University of Ife, now Obafemi Awolowo University Staff School. It is highly instructive that former students from all these schools today join us in mourning her passing, sharing many reminiscences of her lasting impacts on their lives. Everywhere we go, we come across people who are delighted to make our acquaintance and send their heartfelt best wishes to our dear mom. Mama was member, Planning Committee of Ondo State University, now Ekiti State University. In the University College Ibadan, student selection of their 15-man delegation to the annual convention of the National Union of Nigerian Students, NUNS, in 1959. Mama then was a supremely confident, intelligent, and eloquent girl, received among a total of 40 male and female contestants the highest number of votes, and therefore served as leader of the UCI delegation to the 1959 convention held in Enugu in the Eastern Region. Only female member and women leader in the founding Executive Council of the Action Group Students Association, University College, Ibadan, founded in 1959. Only women Nigerian delegates to the African Youth Conference, Switzerland, in 1960. Woman member of the Executive Committee of the Action Group National Youth Association, founded in 1963 to spearhead the Yoruba youth resistance to the attempt by the Fulani-controlled federal government of Nigeria to subjugate and subdue the Yoruba Western Region from 1962 to 1966. With her husband, on invitation by the Committee on Leaders and Specialists of the United States government, received a grant for a wide-ranging tour of the United States in 1973, resulting in visits to major historic sites and universities in the United States. With her husband, visited Hong Kong, Philippines, Singapore, and India in Asia on a fact-finding mission in 1976. Numerous advisory roles on education, child welfare, and society change, both to the public and private sector. A committed Christian woman, a woman of great faith, she turned every challenge in her life into a means of positively impacting others, often found in hospitals, encouraging both patients and staff alike.
In every congregation she was part of, she made sure to either start or join associations and departments which allowed her to impact lives and improve the well-being of those around her. Little wonder she was appointed patron to so many Christian societies. Mama was an astute student of the Bible and voracious reader. She loved to have several versions of the Bible open with various colors of pens to highlight and make notes. Her extensive library of well-read books are a testament to her great curiosity and intellect. A wife, mother, and businesswoman par excellence. She retired from her highly impactful career at staff school to pursue a new career in business to enhance the family's prospects. When her husband was elected to the Nigerian Senate in 1979, Mama retired completely from school teaching in order to give support to him in his work in the Senate. Alongside, she ran a highly successful business in the male-dominated consumer goods and essential building input spaces, contributing greatly to the building program of the then government of Lagos State. Somehow, she also managed to be a highly present, steadfast, impactful hands-on mother, trusted advisor, and mentor to her children and numerous mentees and proteges. Since 2019, when her husband, Professor Akintoye, stepped forth into the self-determination struggle of the Yoruba nation, she has dedicated herself very strongly to the struggle, taking on the role of mother of the nation with great aplomb and diligence. Our father, Professor Akintoye, has said in many speeches and media appearances that his own strength in the Yoruba struggles owes a lot to the unrelenting backing, support, and counsel of this remarkable woman, her deep feelings for the Yoruba people, and her sheer willingness to endure great hardship in the pursuit of happiness for her people. Despite her own considerable talents and prodigious intelligence, Mama chose to always put her family first, thus giving them wings to fly and creating a legacy which will surely endure through the ages. We are grateful indeed for the blessing of such a wonderful mother. While the tears may flow, our hearts are comforted with memories of a lifetime of love shared with our precious, most beloved Momistic Pororo. We are sure that this is not the end of the story, as we know for certain that we shall meet again and love again and laugh together again. Till then, we pray her soul's sweet repose in the presence of the Lord she loved so much. Sleep tight, beloved. Enjoy your well-deserved rest. Thank you for life, love, and countless lessons to live by. We love you forever. This documentary is put together by Engineer Ademola Akintoye for the family.
Ludẹ, wò mọ̀ ká ẹ̀dọ̀ ẹ̀ o. Ṣẹ̀gọ́ ẹlúdẹ, wò mọ̀ ká ẹ̀dọ̀ ẹ̀ o. Ká ẹ̀dọ̀ ẹ̀ lógo mi, ká ẹ̀dọ̀ ẹ̀ ò yíyọ mọ́. Ṣẹ̀gọ́ ẹlúdẹ, wò mọ̀ ká ẹ̀dọ̀ ẹ̀ o. Bíọ́lá, Bíọ́lá o, Bíọ́lá. Àdòdó ìfùsí sétí omi ló wà mọ́ ìfùsí. Sóńdó ọlẹ́tì bọ̀kan wáyé o. Ọ̀nìyẹ́pẹ́ àtọ̀nìyé sẹ̀nìyàn dàrọ̀nẹ̀ ojú àrò. Ọ̀nìyẹ́pẹ́ àtọ̀nìyé sẹ̀nìyàn dàrọ̀nẹ̀ ojú àrò. Ojú àrò kẹ́nẹ́ àtúrò kejì dàrọ̀nẹ̀ ojú àrò. Ọ̀nìyẹ́pẹ́ àtọ̀nìyé sẹ̀nìyàn dàrọ̀nẹ̀ ojú àrò. Alẹ́ ọmọ Oǹdó dédé yòórí bẹ́.
Ọ̀nà bá ti ní ìbàdí bá ti kì báyìí ní Ondo ẹ̀ yóò yìí. Ìyó bá ní iye dèkì yìí ẹ̀ ẹ̀ ó dùn lẹ́ òye Julia. Bí n bá fi tó má jẹ ọkàn mọ́ jẹ kò ló. Bí gẹ̀bẹ́ mú ebi pa òkú yóò ti kú èyí. Yèmí Olúbùsọ́lá ó dìjọ mú ẹ̀. Lẹ́ẹ̀wá yábà mi Akíntóyè. Ó di gbègbè ọmọ Fáwí n'Ondo. Lẹ́ẹ̀ iye Paulina. Iye Déwọlé. Iye Adémọ́lá ó di gbègbè o. Iye Adébùkọ́lá. Wọ́n là ní òye Felix. Lẹ́ òye Bímbọ́lá. Ó di gbègbè òye Adédayọ̀. Lẹ́ o iye Ògúntúndé. Iye Tóyìn ó di gbègbè o. Ó dìgbà bọ́jà iye Ṣayọ̀. Lẹ́ o àti ṣe bùtú èyàn. Mi àlàkẹ́ sí méjì mẹ́ta ọmọ Fáwí n'Ondo bẹ́. Lẹ́ o ọmọ Joshua Fáwí èyàn. Ọmọ Lísìdà níbẹ̀ jí ọba. Ọmọ Lísìdà níbẹ̀ jí ọba. Lẹ́ o, ó dìjọ mú ẹ̀ òye dúró kílí o. Lẹ́ o báyìí pòfẹ́sọ̀ mo kí ẹ. Aya Akíntúndé mo fẹ́ kí tí mo fẹ́ kì í. Mi àká lọ sí Olùsàgbẹ̀ nílẹ̀ bẹ́ẹ̀. Òyì yèèyàn. Olóde. Ọmọ Lísìdà bọ́jẹ́ kẹ̀gòsí. Ọmọ Lísìdà bẹ́ jí ọba. Gàngán ẹ̀mú dájá ní ìsídà yìí. Àjànúwáṣọ ọmọdé òṣìdà gbọ́gbọ́gbọ́. Ajá ìsídà pẹ̀gún. Àgùntàn ìsídà pẹja. Ó dìjọ mú òye Julia. Lẹ́ o, ọmọ lífọ̀ àjínà. Ọmọ lífọ̀ àjí ọdẹ. Òkìtì kékeré mọ̀gbọ́n yẹ̀dẹ̀ irú wọn nífọ̀ ẹ́. Ẹ ó gòrí ẹ̀ ó dùn bẹ́ẹ̀. Ọmọ gòrí ẹ̀ ó sàgbó pété. Àwọn olùkọ́ rẹ̀ gẹ̀nẹ̀ kú ọtún ẹ̀gẹ̀nẹ̀ gòrí ẹ̀ yìí. Ìfọ̀ ẹ̀sùn lídẹ ní galamba nùfànọ́jọ̀. Ó dìjọ mú ẹ ọmọ Fáwí. Lẹ́wọ̀n ọmọ Yèmí Ẹ̀sà. Ó di gbègbè o. Àwọn olúwọ mẹ́nu sọ. Ùsọ̀ lọ́mọ ṣọ̀ngán. Èjì jẹjà nẹ́wọ̀n gbà. Èdè akọmúṣubọ̀ wà wúlí. Ọmọ oṣù wúlí ẹ̀sọ́bẹ. Ọ̀bẹ wúlí iṣu dòbí bọ́. Wàjẹpẹ́ o. Ọmọ líkẹta jìnnà. Ọmọ líkẹta jìyọ́dẹ. Ọmọ líkẹsẹ̀ àmú yẹ́yẹ́yẹ́. Ọmọ ọba tó òjò lẹ́gbà. Lẹ́ o. Ọmọ ṣòkòtì àgànmèdè. Ó mẹ́ja lílá ń bọ̀ fá. Ó mú ọ̀kẹ́ lílájà yé ìlú ẹ̀. Wò là ní ọmọ bẹ́ẹ̀ ti kú. Àṣọ ọ̀tẹ́wọ̀ rẹ̀ wú. Ọmọ ìkàùnkàùn. Ó gbèjà ọba gòdògòdò. Wò là ní o. Bíjọba ìbá ti jẹ́ níbi tó ọmọ àfọ̀jọ́ mo n'Ondo. Ọmọ ọ̀kẹ́ ṣẹ̀wòsàn. Ọmọ lókè mi tì í ojú ìgbẹ́. Ibẹ̀ tí gùn ọ̀kà lọ ẹ̀gùn ọ̀kà bọ̀. Ó di gbègbè o. Mi apá èkìkì lè sí ọ̀nà wúwọ̀ yín. Lẹ́ òye Julia. Olúbùsọ́lá. Ayaba mi Akọ́tóyè. Ọ̀já Akẹ́nuwodù. Ọmọ ẹwọ́ ọ̀wọ́ ọ̀kọ́ yíga. Ẹfun yẹn gèdè máa pàjẹ́ níwèé tó kẹ̀pẹ̀ bọ̀. Ọmọ sẹ́kọ̀jọ́ máa lè raṣọ. Ọmọ lóge ẹgbẹ̀dọ̀ sọ́gìtì. Ọmọ lóge ẹgbẹ̀dọ̀ bẹ́ẹ̀ mà lé. Kò káṣọ́ mọ́ ìyàwó kàti jóná dọ̀bọ̀. Wo là ní o. Àólú ọmọ ẹnu sọ. Ùsọ̀lọ́mọ ṣọ̀ngán. Ó dìjọ mú òye Paulina. Lẹ́ òye Démọ́lá. Iye Felix ó di gbègbè o. Iye Abímbọ́lá ó dìgbà bọ́jà. Iye Adédayọ̀ ó dìjọ mú ẹ̀. Lẹ́ òye Tóyìn. Iye Ṣayọ̀ ó dìgbà bọ́jà o. Mo di àná. Ọmọ jókòó ọmọ ìjókòó ẹ̀kọ́. Ẹ̀wé sí ní ẹ̀kọ́ ẹ̀wọ̀n ẹ̀sìn nìyàn. Bí kà á ṣe tán bá tẹ̀ ṣùkó tó níbẹ̀. Mo fi tó ìka mo ṣe bí màjò. Màjò má ṣeré ló ìka. Ọmọ nígbàgbà kà á má ta. Ọmọ nígbàgbà kà á má kojóye. Mo fi tó ìka mo ṣe bí màjò. Màjò má ṣeré ló ìka. Ó dìjọ mú ẹ o. Ìwọ èèyàn tó lólúwa ò sí. Ó ti ṣe dé inú ìyá rẹ. Omi ni ọkà tó sọ ọ́ dọmọ. Adániwá fòkùnkùn dá ọlọ́tọ́wọ́ ó fi mi sẹjọ sólóore. Ó kọ́ ó sí ohun tí ò tó lùwà ló ń sìn. Alólùwà ń bẹ òní ọ̀gbàdájú bàbá tó ní wèrè kò léwọ́ o. Ó yàtọ̀ sáwọn àgùntàn tí jẹun nílẹ̀ ẹlẹ̀. Kò sẹ́ni tí ò ní kú láyé. Kò sẹ́ni tí kò bàbá rẹ̀ ò ní dìgboro. Ohun tá a bá gbélé ayé ṣoṣo kókó kíkọ́ wá máa fura. Àwọn ìwà tá a bá wù láyé ni ó ṣẹ̀rí ọ̀rọ̀ bó dìgbẹ̀yìn.
Bí mo lówó láyé olú mi ni, bí mo làbí ìdárọ̀ṣà, ọjọ́ kan bọ̀ tá a sùn tá a ní í jí. Lọ́jọ́ tí mo wí tó bá di ẹnu ẹ parẹ́ mi lẹ́nu. Tó mo bá ọmọ ọlọ́kùnrin wọlé Olódùmarè, ọba tí ń pani bálẹ́bálẹ́, ọba tí ń jíni lójú mọ́mọ́mọ́, Èdùmàrè kábíyèsí, atófaratì má bẹ̀rù ọ̀tẹ̀, ọ̀gágá ti gágá, ọ̀gàgà ti gàgà, adígàgá ayé, adígàgá ọ̀run, ajórúkọ lẹ́rọ, ẹ̀rẹ́kẹ́tẹ́ ọlá, ọ̀fàlàlà ọ̀rọ̀, yìnyínyìnyín lówó, yìnyínyìnyín lọ́mọ, òrímọ̀jàyà lólo, kò sáyè mọ́, ó dọjọ́ mi ọjọ́ tuntun. Ẹ rántí sí mi níjọ́ ayẹyẹ. Mo kí àwọn lọ́balọ́ba, mo kí àwọn lóyè lóyè, mo kí bàbá Ògògò ní Ìkẹ́rẹ́, mo kí bàbá ní Èwí Adó, mo kí wọn nítòsí mi ní ilé bàbá Akíntóyè. Tó mò ń padà sọ́ǹdù ẹ̀gí níbi wọ́n gbé bí mi. Pèmí lórúkọ tí mò ń jẹ́ kí aráyé lè mọ̀ pé èmi ni Emmanuel Fáṣọlá Fànàmì jẹ́ ọmọ Bàmtísà náà kẹta. Mo ká ètè mi ọmọ kẹta jìnnà, ọmọ kẹta jìyọ́dẹ, ọmọ lígùn yé ègún eégún ẹ kókó jà ẹ bójú wọn oníṣà bàmúlà lómi àgbálọ̀ sọ́wọ́ ìgùn ẹ̀ yèmó ká inú ní òdu ọmọdé bùsóyè Fànà Fáṣọlá ọmọ Bàmtísà náà kẹta ó dìjọ́ mọ́.
Ó dìjọ́ mú ẹ o. Ó dìjọ́ mú ẹ. Ẹ bá mi juwọ́ sọ pé ó dìjọ́ mú ẹ. Àwọn Ondo town, mo fẹ́ràn wọn tó pọ̀. Mo ní sister kan tí wọ́n pè ní Evangelist Ṣètò Akíṣetẹ̀. Ó sì kèèyàn kan o. Ẹ já sábà wọn ṣe bọ́n ṣe gbà. Dayemisan Cultural Troupe. Ṣé mo correct? Ìṣẹ́jú 5 mo fún yín. Ó yá, ẹ máa bọ̀ pápápá, ìṣẹ́jú 5. Bàbá mi Charles Fásùbà, God bless you, sir. Báyé bá ń jáyẹ̀ nìkan ìdààmú, bá mi kí daddy mi wá, àwọn tó ń pọ́n wálé. Ẹ rí, ẹ máa bọ̀, ìṣẹ́jú 5 yìí ti ń lọ díẹ̀díẹ̀ o. Ìṣẹ́jú 5 mo pé o, ẹ jọ̀ọ́. Thank you, daddy. Ó dọjọ́ mú ẹ̀. Mo dì yẹn mú. Bí mi gbọ́ Oǹdó mo gbọ́ yẹn, ó dọjọ́ mú ẹ̀. Ta ló lead? 5 minutes, ẹ jọ̀ọ́.
Wá o. Kejì, wọ́n máa kílẹ̀ kó wá ká o. Ilé wọ́n máa kílẹ̀ kó wá.
Ilé o e.
Ilé o, wọ́n máa kílẹ̀ kó wá o.
Ilé o e.
Gbígbídọ̀, gbígbídọ̀, ẹ máa tu ọkọ̀ yóò gbìbọ̀dé o.
Gbígbídò.
Yẹtu ní aya Akíntóyè, líkẹta ìjìnà, líkẹta ìjíkẹ̀. Iye bọ́lí, wọ́n máa kílẹ̀ kó wá.
Ilé o e.
Gbígbídọ̀, wọ́n máa tú ọkọ̀ yóò gbìbọ̀dé o.
Gbígbídò.
Tẹ̀sí o.
Aya.
Iye bọ̀lí rẹlẹ̀ o.
Aya.
Iye Adébùkọ́lá o.
Aya.
Iye Adébọ́lá o.
Aya.
Iye Olúwatóyìn.
Aya.
Abọ́.
Aya.
Lúwà méjì múlò wọ́n ṣe o.
Aya.
Ẹbí ẹ̀ta ìjámọ̀ ẹ̀ o.
Aya.
Ọmọ tí wọ́n tó tó jẹ́ mọ́ mi.
Aya.
Ọmọ múlẹ̀ pẹ̀kọ̀ òkú ẹ̀ o.
Aya.
Ó dá inú kọ́dún dá máa bọ̀ kẹ́ o.
Waka yóò waka bọ̀.
Ó dá inú kọ́dún dá máa bọ̀ kẹ́ o.
Waka yóò waka bọ̀.
Ìbọn ọmọ lóye waka yóò waka bọ̀ wí àkókò ìṣe o.
Waka yóò waka bọ̀.
Ẹ ó tó tóbi tóbi máa ṣe o.
Waka yóò waka bọ̀.
Àbọ̀mọ̀jọ̀mọ́, àbọ̀mọ̀jọ̀mọ́.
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 Ẹbí ìfọwọ́ gbà pé o.
Àbọ̀mọ̀jọ̀mọ́.
Yọ̀ọ́ dìde o.
Àbọ̀mọ̀jọ̀mọ́.
Waka yóò waka bọ̀ o.
Àbọ̀mọ̀jọ̀mọ́.
Àbọ̀mọ̀jọ̀mọ́ kẹ́ o.
Àbọ̀mọ̀jọ̀mọ́.
Ẹ wọ́wọ́ náà.
Ti yẹyẹ.
Ẹ o.
Ti yẹyẹ.
Wọ́n bá gbé o.
Ọba ti yàgò. Ọba ti yàgò.
Ìwé ìwọ́wọ́.
Ọba ti yàgò.
Ìwé ìwọ́wọ́. Kókó.
Ọba kókó.
Ẹtí ẹ̀ka ìjámọ̀.
Kókó.
Ọba tí wọ́n kókó dẹ́mọ́.
Kókó.
Ọmọ múlẹ̀ pẹ́kọ̀ òkú. Ọmọ múlẹ̀ méjì ojú ṣẹyẹ.
Kókó.
Ha.
Kókó.
Ẹ̀hẹ́n. Lúwa mi àdìmúlẹ̀ o.
Kókó.
Àdìmúlẹ̀ o.
Kókó.
Ẹ̀hẹ́n.
Kókó.
Àdìmúlẹ̀ o.
Kókó.
Àdìmúlẹ̀ o.
Kókó.
Ẹ̀hẹ́n.
Kókó.
Ha.
Kókó.
Ha.
Kókó.
Iwájú wájú. Ẹ̀yin jókòó kẹ̀ pọ́lí. Iwájú wa ká ẹ̀. Ẹ̀yin jókòó kẹ̀ o.
Wáyú rẹ̀yìn jókòó, iwájú wa rè rẹ̀yìn jókòó.
Pọ́lí ọmọ náà kó jọgbà. Ṣẹwẹ́lúdẹ líkẹta ìjìnà o, líkẹta ìjíkẹ̀. Wo wo lálá náà ní o.
Wo.
Wo lálá o.
Wo.
Ẹ̀hẹ́n. Gbọ́dọ̀ túmọ̀ ibẹ̀. Wo. Túmọ̀ ibẹ̀. Àwọn náà kó jọgbà. Bá. Wo lálá náà ní o. Wo lálá náà ní o. Àwọn náà kó jọgbà. Wo lálá náà ní o. Wo là ní o ìyọmọ, wo là ní o ìyọmọ.
Ìyọmọ wo là ní o ìyọmọ.
Ọmọ náà kó jọgbà ọmọ jù ní o, wo là ní o.
Ìyọmọ wo là ní o ìyọmọ.
Ọ̀nì ní yọ̀dọ̀ tọ́jú yẹ iye tẹ̀ kú ṣẹ́ takuntakun.
Ìyọmọ wo là ní o ìyọmọ.
Ọmọ lókun ọmọ nídẹ ètè lọ́mọ ẹjọ́.
Ọmọ lókun ọmọ nídẹ.
Báyà kí ló lọ? Àlàfíì ni wọ́n jò. Ọmọ báyà kí ló lọ́wọ́ là ní o.
Ọmọ nídẹ.
Nothing talent ó dédé.
Ọmọ lókun ọmọ nídẹ.
Kí mo tún wọ́n là ní o.
Ọmọ nídẹ.
Ètè lọ́mọ ẹjọ́.
Ọmọ nídẹ.
Ètè lọ́mọ ẹjọ́ kan.
Ọmọ nídẹ.
Ètè lọ́mọ ẹjọ́.
Ọmọ nídẹ.
Wọ́n máa ní jẹ mọ́ iye kẹ. Wọ́n yóò kọ́ yọ mi, wọ́n máa ní jẹ mọ́ iye. Iye ọmọ náà.
Wọ́n máa ní yẹ mọ́ iye o. Wọ́n yóò kọ́ yọ mi, wọ́n máa ní yẹ mọ́ iye o.
Ọmọ tẹ̀sí o. Wọ́n máa ní jẹ mọ́ iye kẹ. Wọ́n yóò kọ́ yọ mi, wọ́n máa ní jẹ mọ́.
Wọ́n máa ní yẹ mọ́.
Ude yóò tọ́jú dá máa bọ̀ kẹ́. Wọ́n tẹ́ bọ̀. Ude yóò tọ́jú dá máa bọ̀ kẹ́. Ude yóò tọ́jú dá máa bọ̀ kẹ́. Ude yóò tọ́jú dá máa bọ̀ o. Ude yóò tọ́jú dá máa bọ̀ o. Líkẹta ìjìnà líkẹta ìjíkẹ̀. Ọmọ ìjọ níwà ọmọ ọkọ̀tọ̀ kúta. Àti ọmọ lókùnlé kúta. Ọmọ kàkà lókè. Ọmọ gbẹ́dẹ̀ àdá ìwọ là ní o. Ọmọ gbẹ́dẹ̀ wọ́n ìta ìgbẹ́ wọn bá. Ọmọ tó sọ wọn là ẹ́ o. Adébùkọ́lá bọ́ọ̀dẹ. Abímbọ́lá bọ́ọ̀dẹ. Olúwatóyìn bọ́ọ̀dẹ. Akínyìnká ṣe, Akínyìnká ṣe, láti o, ẹ ó ṣe, ó yẹ jẹ́wọ́ ẹ̀ ti ṣe. Kíákíá.
Ṣe, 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 ṣe.
Adébùkọ́lá o. Abímbọ́lá wà o. Ọmọ náà fọ́ ìjọba.
Ṣe, ṣe, ṣe.
Ẹ ṣe bẹ́ẹ̀ ti ṣe o. Ṣe bẹ́ẹ̀ ti ṣe o. Owó ọ̀nà ẹ̀jẹ̀.
Owó ọ̀nà iye. Owó ọ̀nà iye.
Ọ̀nà ẹ̀yẹ bùbẹ́.
Owó ọ̀nà iye.
Ó yìnbọn ẹ̀bùrà jẹ́.
Owó ọ̀nà iye.
Ọ̀nà ẹ̀jẹ̀.
Owó ọ̀nà iye.
Ọmọ náà fọ́ ìjọba.
Ọ̀nà iye.
Wọ́n àkẹ́ ó ṣe o.
Àkẹ́ ó ṣe o.
Wọ́n kájú wọ́n kábọ̀ ṣe.
Ewé àkẹ́ ó ṣe o.
Ẹgbẹ́ wo là ní o ìjọba? Wo là ní o ìjọba?
Ee, ìyọmọ wo là ní o ìyọmọ.
Àti òkú ẹ̀ta ìjábọ̀ wo là ní.
Ee, ìyọmọ wo là ní o ìyọmọ.
Wo là ní o, wo là ní jẹ́ o.
Ee, ìyọmọ wo là ní o ìyọmọ.
Àlọ́ jẹ́ kí di màmá e.
Lówó.
Kí di yìí e.
Lówó. Lówó.
Àlọ́ jẹ́ kí di màmá e. Omi ní ẹgbẹ́ ká.
Lówó.
Ojú nẹ́nẹ́ ló dé mo jọ.
Yóò nẹ́nẹ́. Nẹ́nẹ́. Yóò nẹ́nẹ́. Yóò nẹ́nẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Nẹ́nẹ́. Yóò nẹ́nẹ́.
Má ṣe jọ.
Yóò nẹ́nẹ́.
Má ṣe jọ.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Láì dóònà pẹ̀lú adúpẹ́ lọ́wọ́ yín. Deyemi Song Cultural Trip all the way from Ondo town. Ẹ ṣé, thank you. Tí wọ́n fẹ́ ṣe òkú yìí ni Mercy bá pè mí pé ṣé mo máa wà available. Mo ní mo máa wà available, ó bá ní kí n yọjú sóun lé. Ṣe rí gẹ́rẹ́ tí mo gbé mọ́tò mi tí mo lọ lé Mercy, ebi ló pa mí kò lé bá mo máa fi délé ọ̀dọ̀ ẹ̀. Mo á ní kí ni mo rí jẹ, mo kàn ní kí n wo orí dining. Bí mo ṣe dé dining, mo kàn bá bread níbẹ̀ ni. Mo á ní, "Mercy, mo mà ti rí bread, pé kí ni mo fẹ́ fi lò ó?" Ó ní kí n wo kitchen pé báyà ọbẹ̀ atásìkù. Mo débẹ̀, mo ní kò sí kankan. Ó ní kí n wo yàrá ìsàlẹ̀, yàrá táwọn ọmọ máa ń lò yẹn, kí n wo bẹ̀. Bẹ́tẹ̀ tí mo fi wọ yàrá ìsàlẹ̀, Mercy wà ń bí o, òun ló pọ̀ sí gbogbo pé àìlè kọrin mi, bí n bá kọrin bọ́ọ̀tì mi máa crack ni. Bí mo ṣe wọ yàrá ìsàlẹ̀, mo kàn rí nǹkan kan tó kọ cocoa butter sílá. Èmi gbé ó di dining. Mo ti jẹ slice bread mẹ́ta ńgbà tí Mercy máa jáde padà wá bá mi pé, "Ah, Lékè, kí ló ṣe yìí?" Mo ní cocoa butter tí mo bá yàrá àwọn ọmọ ẹ mo fi jẹ bẹ́ẹ̀. Ló bá ní cream táwọn ọmọ fi ń para ni. Èmi ṣàrí cocoa butter mi mẹ́ pé cream ni. Ṣé o ti ń bá kọrin kàádùn létí yín? Ẹ má bínú sí mi, iṣẹ́ Mercy ni.
Bọ́tà tiẹ̀ ní bọ́tà ń jẹ́.
Cocoa butter lọ́kọ̀ tí la.
Bọ́tà ṣáà wà lára ẹ̀.
Ẹ mo lè fi jẹ bẹ́ẹ̀, ló bá ní cream ni mo fi jẹ bẹ́ẹ̀.
Ó ti lọ báyẹn, ó ti lọ.
Ó lọ.
Ó ti lọ báyẹn.
So ẹ má bínú sí mi tí bá kọrin tó bá dùn létí yín. So ṣe rí lọ́jọ́ ajé, orin tá a máa kọ rèé o. Tí n bá ti gbé, ẹ máa bá mi gbà á. Mo fẹ́ wò pé báyọ̀ àwọn kábíyèsí sì rántí orin tó máa kọ lásẹ̀bìlì ńgbà náà. Mo fẹ́ wo, mo fẹ́ focus Senator Babafẹ́mi Ojúdú, bóyá wọ́n tẹ̀sí lè rántí. Tí n bá ti gbé ń bí, ẹ gbà á, máa lè kírètì pé ah, wọ́n sì rántí. Ó ti yá báyìí. Lọ́jọ́ ajé tá a bá wà lásẹ̀mbìlì, tá a bá fẹ́ wọlé sí class, wọ́n kàn bẹ̀rẹ̀ báyìí. Iṣẹ́ bẹ̀rẹ̀.
Monday.
Ẹlẹ́gbẹ́ wa. Má kọ sí wọn, mo fẹ́ mú gẹ̀ẹ́tì ní ká gbàdúrà tó pa wá mọ́. Ẹja pàtó fúnra wọn, wọ́n sì rántí, wọ́n rántí. Ṣé mọ̀ pé that's Monday for you? Lọ́jọ́ Tuesday níta máa kọ lásẹ̀mbìlì, mo fẹ́ mọ èèyàn tó mọ̀ ń bí. Èèyàn tó bá ti mọ̀ ọ́, Alhaji Arọ́mọkáyè, òun ló máa ń fóòtò ní 20,000 bí. Yes, màá ní kó lọ bá wọn, wá di fóòtò ní 20,000. Ẹnikẹ́ni tó bá mọ orin tá a máa kọ ní assembly láàárọ̀ Tuesday. Ṣùgbọ́n ṣé mọ̀ pé ìgbà tiwa kò dàbá ọmọ wa ń sìn, aago 6 àárọ̀ wa lọ, aago 6 ìrọ̀lẹ́ wa padà dé. Ṣùgbọ́n ìgbà tiwa, èmi náà sì lè rántí díẹ̀. Nígbà tiwa, aago 2 ọ̀sán a ti padà sílé. Tábà tí wọ́n á lọ láago 2 ọ̀sán lọ́jọ́ Tuesday, orin tó kọ láàárọ̀ lórí assembly láàárọ̀ Tuesday, èèyàn tó bá mọ̀, 20,000 ló máa gbà kó bí. Alhaji Arọmọkẹ́yẹ ṣetán láti fún un. Ṣùgbọ́n lọ́sàn-án Tuesday, a máa kọrin kan tábà tí fẹ́ máa lọlé, a kàn ṣe pé nínú kíláàsì wa. Àmì rèlé o bàbá. Ẹ̀kọ́ sókè kí lè wẹ́pẹ́ wà ń bì. Gbogbo ẹ̀kọ́ tí a kọ́, má ṣe jẹ́ kí ẹyẹ èṣù. Àmín. Lórí kí kíláàsì yẹn náà, wọ́n olùkọ́ wa ti wá sọ fún wa pé ẹ̀yin ọmọ tẹ́ bá ti ń bọ̀ láàárọ̀ Wednesday, kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ mú ọkọ́ àti àdá. Tó já sí pé látòrí assembly ni a ti máa gbéra. Let me sing Balade. God bless you, my sister. I appreciate you, ma. Àwọn tí mú kùsì kẹrẹ́ nìyẹn. Látòrí assembly láti máa gbéra. Ìsídọ̀kọ tíṣà wa tàbókò iléèwé tó jẹ́ pé lọ́jọ́ àárọ̀ Wednesday, lórí tá a máa kọ rèé, tẹ́ bá rántí. Iṣẹ́ àgbẹ̀ yẹ ẹni kò ṣiṣẹ́, ẹ̀hẹ́, ìwé kíkọ́, ẹ̀hẹ́, yes, kò ì pé o. Adàfún yín, mo láwọn colleagues mi, ẹ pàtó fúnra yẹn, colleagues mi, ẹ pàtó fúnra yín o. Àwọn ó wà lọ́wọ́ ìyẹn tí wọ́n pọ̀. Tó wá di lọ́jọ́ Thursday, àwọn èèyàn máa wò pé oríwo lọ́ máa ń kọ́ yìí. Màá rán yín létí. Àbí alẹ́ èèyàn tó mọ ìta máa kọ lọ́jọ́ Thursday bí kó wá gba 2,000 kó fi ṣòwò káàdì cash and carry ń bí.
Kò sí, ẹ jẹ́ sáré tún rán yín létí. Ó ti yá báyìí ní ọjọ́ Thursday, orin tá a máa kọ̀rẹ́ o. Mary lọ́mọ àgùntàn funfun kékeré kan. Yes. Pàtẹ́wọ́ fún Mary, pàtẹ́wọ́ fágùntàn, pàtẹ́wọ́ fólùkọ́. Yes, níbikíbi tí Mary lọ. Ẹ̀hẹ́ tó ń ké. Yes, I love you. Ṣé lọ́jọ́ Friday? Mo fẹ́ràn kankan kábíyèsí. Tí mi bá fẹ́ lọ sílé ìwé ní gbogbo ọjọ́, màá fẹ́ lọ lọ́jọ́ Friday. Kí ló sì fà ní pé orin tá a máa kọ lásẹ̀mblì ó máa ń jíjà wa. Ṣùgbọ́n nǹkan kan ó kó sí mi lórí ń bí. Dádì tí ẹ gbàgbé sà, nígbà náà lọ́hùn tí a bá lọ sí, tá a bá fẹ́ lọ léèwé báwọn, a máa ń ṣàwọn pẹ́rẹ́ǹtì wa, á wàá bu gàrí wọn, àníjẹ́kọ́mọ̀, á bu gàrí sápò bí. Tá a bá bu gàrí sápò bí, á wàá lọ sílé kẹta, èkúrẹ́ elékùrọ́, á lọ rèé sí, á tún kó sápò bí. Ọlọ́run, mo dúpẹ́ pé mo fi ẹ̀rọ àánú gbà, because most of my children fẹ́ tó máa ń lọ lé eléyìí tó gbowó kéré jù lọ́wọ́ tó máa ń lọ láàrún ń gba ₦1,000. Kò sọ opportunity ẹ̀ ń gbà tiwa, ṣùgbọ́n I thank God, I thank God. Ṣé ta ló lè rán mi létí orin tá a máa kọ lọ́jọ́ Friday kó máa bọ̀? Ta ló lè rán mi létí? Mọ́mì tó náwó sàlẹ̀, ẹ máa bọ̀, tẹ bá mọ̀ ẹ máa bọ̀. Ok, èèyàn kan ń já mi sí bí ẹjẹ́ sáré sí pòpà torí àkókò wa. Ó ti yá báyìí. Ọjọ́ 5 là ń lò. Yes, ọjọ́ 5 là ń lò. Kò sí léwé, kò sí léwé. Ẹ̀hẹ́. Mo lẹ́ẹ̀ka àwọn màmá tó wà lọ́wọ́ ẹ̀yìn mi rè pé wọ́n lọ lọ́sàbá sẹ́ńtì ni wọ́n lọ. Màmá kan wé gèlè yẹ́lò ń bẹ̀ yẹn, ó ka lára, ó tún jó, ó tún forí jó. Màmá ṣe mo ní tó wá kọ lásẹ̀bì lọ́jọ́ Tuesday, kẹ́ máa bọ̀ kẹ́ wá gba 20,000 lọ́wọ́ Alájà Rọmọkẹ́yè. Ṣé mọ́ ẹ máa bọ̀, tẹ́ bá ti mọ̀, máa gbowó yẹn fún yín láìpàdà rẹ̀ ti bí tí nǹkan kò ní faragún. Kò sí àwọn tó mọ̀, ẹ lọ máa gbá research ẹ̀. Olú ọmọ Adélèké Àríbàsóyè ló kọ tèmi, àrólé abísínú ọdún fábùnmi tílẹ̀ tó kè mẹ̀sí ọmọ yẹyẹ sálùlù rẹ̀ dè tọmọ lọ́tẹ̀ ọ̀gìbọ́ ọmọ làbẹ́làbẹ́ ò ṣe é pàtó ẹni bá ní òun gbìyànjú rẹ̀ ọwọ́ rẹ̀ yóò ṣẹ̀jẹ̀. Ọmọ wà nínú ọmọ ẹkùn ní mí, ọmọ àbà kíkẹ́ ọ̀sán lẹ́nu ọmọ ọlọ́dọ̀ àrògùrò bẹ. Mú kí yín pẹ́ káàsán yìí àti èmi àti Wálé Embassy àjọjọ ṣe á sì gbádùn ara wa dáadáa. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn orí adé tí ń bẹ láàrin wa. Mo sì ké distinguished senator Babafẹ́mi Ojúdú. Inú mi dùn tí bá ti ráwọn èèyàn pàtàkì láwùjọ pàtàkì. Ayé bá ń jáyé ẹ̀ nìkan ìdààmú. Wálé Embassy, ẹja ṣe rọwọ́ díẹ̀ kábẹ̀rẹ̀ sí ni máa pe àwọn ọmọ olókùn lẹ́kan jọ̀kan káwọn èèyàn sì mọ mi kí wọ́n dáńsíá. Mo kí gbogbo àwọn èèyàn pé wọ́n kú kalẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá mi Fádà Ẹ̀rọ tí wọ́n jẹ́ event planner èyí tá a ṣe bí lọ́sọ̀ọ́. Mo sì ké manager AB Hotel, AB Hall ń bí, Mr. Ọláọ̀fẹ́ Ọláwálé, I greet you. Mercy Wálé Embassy, Wálé Embassy, a tún ṣeré díẹ̀. 11.
Ọba mọ̀rọ̀ ẹkí lọ́dọ́ bí rẹ̀. Ọba mọ̀rọ̀ lọ́jọ́ yìí, ọba mọ̀rọ̀, ọba mọ̀rọ̀. Ọba ọlọ́sàdò, ọba tí wọ́n mọ kí ẹ kí ẹ gidi gbọ́ngàn. Àwọn ìlú ìṣẹ̀lẹ̀ ọba ẹlẹ́ ọba àjọṣọba. Ọba mọ̀rọ̀ lọ́nà mọ̀fẹ́. Ọlọ́láyé mo bá rò mí lẹ̀. Ẹkí sábà tí wọ́n ní ọlọ́lá ti dé. Àbí ìṣẹ̀lẹ̀ ọba ẹlẹ́ ọba ọ̀hún tó ṣe wọ́n.
Àwọn tó padà sọ níbi aláwòrán. Ohun tó ṣe ọ̀rọ̀ ọ̀dẹ̀rẹ̀ ọ̀hún. Àwọn tó padà sọ níbi aláwòrán. Ẹ̀rí wá gbé jù bá fún wa. Ẹ̀rí wá gbé jù bá fún wa. Wà lẹ́lẹ́gbẹ̀ẹ́ méjì sẹ́. Àti dá ẹgbẹ́ yọ. Ọba ìwé méjìlá òbí. Ọba mọ̀rọ̀ lọ́nà. Ọba tèmi kọ́ yìí máa wọlé. Wọ́n lé bá sì dé o. Wọ́n lé bá sì dé o. Ọlọ́láyé mo bá rọ́dọ̀ o. Yétúndé sanwó mọ́mì. Ó sanwó báwí o. Yétúndé sanwó mọ́mì. Yétúndé sanwó mọ́mì o. Ọlọ́láyé mo bá ròde o tiwa ni. Ọlọ́láyé mo bá ròde o Yétúndé. Yétúndé sanwó mọ́mì lọ́wọ́ yìí. Ó ní Yétúndé o, Yétúndé nígbà.
Yétúndé. Yétúndé.
Báwí ló ń tó.
Yétúndé.
Ọ̀wẹ́ máa dà. Yétúndé ló ń náwó.
Yétúndé.
Ọlọ́lá mo bá ròde jọ.
Yétúndé.
Wọ́n sanwó báwí o, mo bá ròde o.
Yétúndé.
Báwí o ló ń náwó lọ́wọ́.
Yétúndé.
Báwí o tá a máa wọlé.
Yétúndé.
Ó ṣe ní ṣe ní.
Ó ṣe ní bí ọjọ́.
Ẹbí kíkú kí bèbí. Adébùkọ́lá mo bá rò ní ènìyàn. Wọ́n ti kíyèkíyè adé o. Ó ti lọ báyìí tì. Ògo Olúwa búyọ. Ó ti lọ báyìí tì. Báwí o, ògo Olúwa búyọ. Ọlọ́run mi ò mà ṣe. Olúwa o o o. Ọlọ́run mi ò mà ṣe. Olúwa o o o. Tàṣẹ o. Ọlọ́run jàre o. Báyé mi sọ̀rọ̀. Ní omi àbọ̀. Báyé mi sọ̀rọ̀. Adé o. Èmi máa wọ̀ sí mọ́ya. Ó ní sẹ́lẹ̀ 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 sẹ́lẹ̀. Adébùkọ́lá ló ń náwó. Adébùkọ́lá ló ń náwó. Adébùkọ́lá ló ń náwó. Sẹ́lẹ̀ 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 sẹ́lẹ̀. Adébùkọ́lá ló ń náwó sẹ́lẹ̀. Mo ní ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè pọ́sibú. Ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá wa ṣe. Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè pọ́sibú. Fọ́mọ wẹ́rẹ́wẹ́rẹ́ ní bàbá bá mi ṣe. Wọ́n ní bọ́lá bèbèrè ń tẹ̀lé o. Àti bọ́lá bèbèrè ń tẹ̀lé o. Àti bọ́lá bèbèrè ń tẹ̀lé o. Bọ́lá kò ti fáìtì sẹ́. Bọ́lá kò ti fáìtì sẹ́. Bọ́lá kò ti fáìtì sẹ́. Bèbèrè ń tẹ̀lé o. Torí bẹ́ẹ̀ wọlé kẹ́rù máa mọ̀ ọ́nú rò ní sẹ́. Fádé ìró. Bàbá tèmi ní ẹbí bá ná ìró.
Ẹrú mọ́mọ́ núrò ní o. Ẹrú mọ́mọ́ núrò ní sẹ́. Ẹrú mọ́mọ́ núrò ní o. Nítorí pé ó. Ọmọ irọ́ ìlú náwó mọ́mì. Nítorí pé bàbá ò ṣe àṣà ẹrú mọ́mọ́ núrò ní. Ẹrú mọ́mọ́ núrò ní sẹ́. Ẹkí ọlọ́sẹ̀ ní yóò, ògùn ná irọ́. Ọlọ́sẹ̀ ní mo mọ́rọ̀ lóhùn tí wọ́n ní. Ògùn náà irọ́. Ó ní ògùn láyìíró ní ìsàmáwọlẹ̀. Ọ̀gá ló jẹ́ nínú náwó náwó. Aṣègbóra fẹ́ni tí ó ní. Ọ̀gá ló jẹ́ nínú náwó náwó. Ògùn náà irọ́. Ògùn náà irọ́ ní ìsàmáwọlẹ̀. Ọ̀gá ló jẹ́ nínú náwó náwó. Aṣègbóra fẹ́ni tí ó ní. Ọ̀gá ló jẹ́ nínú náwó náwó. Ògùn náà irọ́. Bá mi tọ́jú báwí màmá tiwa lọ́jọ́ lọ́wọ́ yìí. Ambassador Reverend Johnson Johnson. Ambassador Reverend Bukiye. Àwọn ọmọ Jésù ń bọ̀ jàre. Reverend Johnson. Àwọn ọmọ Jésù ń bọ̀ o. Àwọn ọmọ Jésù o. Ẹni fẹ́rin kó nawọ́ sókè Reverend. Ẹni fẹ́rin kó nawọ́ sókè. Èmi fẹ́rin mo nawọ́ mi o. Reverend. Àwọn ọmọ Jésù ń bọ̀ jàre. Àwọn ọmọ Jésù ń bọ̀ Reverend. Àwọn ọmọ Jésù rè o. Ẹni fẹ́rin kó nawọ́ sókè Reverend. Ẹni fẹ́rin kó nawọ́ sókè. Èmi fẹ́rẹ̀ mo nawọ́ mi o. Bá mi tọ́jú bàbá tiwa, mo wà jí. Mo wá jí yóò tọrọ aṣọ lọ́wọ́ wọn jàre. Báwí yóò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ wọn o. Báwí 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 òní ọbẹ̀. Nọ́ọ̀sì. Reverend ló ní Jesus na you be your God. Jesus na you be your God. All other God, na so so yeah yeah. Every other God, na so so yeah yeah. Ambassador.
Jesus na you be your God.
Jesus na you be your God. All other God, na so so yeah yeah.
Every other God, na so so yeah yeah.
Babylon, all other God,
na so so yeah yeah.
Every other God,
na so so yeah yeah.
Jesus na you be your God. Jesus na you be your God.
All on God, na so so yeah. Every other God, na so so yeah. All on God, na so so yeah, right. Every other God, na so so yeah.
Ó ti yá. Mercy Ọ̀chá Abaza dé event planner tí ń bẹ́ ń bí gbogbo tí ẹ̀ ń wò tó ń dún tó ń dùn yìí, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Ọlọ́run ló sì kádàrá ẹ̀ bẹ́ẹ̀. I appreciate you torí ó believe nínú iṣẹ́ tíá, àwa náà believe nínú iṣẹ́ tiẹ̀. Thank you. Ó ti yá. Wálé Embassy, akọrin ọba, akọrin bí ẹni láàyè lọ́sọ̀ọ́ yìí, gbogbo ẹ̀ yóò gbé wọnú ara wọn. Ilé MC ní ìlà ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́wó, àwọn ọmọ oníṣẹ́ ìjà wà ń bí o. Tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹ kọ̀ rẹ́msì àtọ́ka yìí sáwọn ọmọ oníṣẹ́jà tó wà ń bí, wọ́n sì bá yín ṣẹ́wó yẹn tí ò ní gun. Ìyá mi bẹ́ẹ̀ bí, MC ní ìlàbù bẹ́ẹ̀ bí, á ṣe gbogbo ẹ̀ yóò wọnú ara wọn. Ó ti yá. Alájà ọmọ kẹyìn àgbẹ̀tìsà ojúlówó oògùn iléeṣẹ́ wọlé ẹ̀ ti bá. Ó ti yá o. Embassy.
It is well with my soul. It is well with my soul. It is well with my soul. It is well with my soul.
It is well with my soul. It is well with my soul. Ari. It is well with my soul. It is well with my soul. Bàbá mi gbé alẹ́ fẹ́rẹ́ tán. Òkùnkùn ṣú, Olúwa bá mi gbé. Iye òwúrọ̀ lọ́wọ́ ìyọba yẹn. Ìyọba wá bá mi gbé. Wá bá mi gbé. Alẹ́ fẹ́rẹ́ tán. Òkùnkùn ṣú, Olúwa bá mi gbé. Iye òwúrọ̀ lọ́wọ́ mi lọ́ba yẹn. Ìyọ̀wọ́ wá bá mi gbé. Wọ́n ní mo èmi bẹ̀rẹ̀ lé lórí Jésù yìí. Wọ́n padà sọ̀rọ̀ pé ọmọ yẹn kí mọ́. Wọ́n ní mo èmi bẹ̀rẹ̀ lé lórí Jésù yìí. Wọ́n padà sọ̀rọ̀ pé àwọn yẹn kí mọ́. Àdá ọpẹ́ padà Ọ̀dọ̀ ẹni tó lọ́pẹ́. Adá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.